ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونستهديه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن نبينا محمدا عبده ورسوله. مستمعي الكرام، السلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ fún Ọlọ́run ọba tí ó ṣe Ramadana, tó ṣe àwẹ̀ Ramadana ní ọ̀ranyàn fún gbogbo àwa tá a jẹ́ mùsùlùmí, tí sì wá ń sọ fún wa yí pé èrò tòun tóun fi gbé àwẹ̀ kalẹ̀ fún gbogbo àwa mùsùlùmí ni pé ká bá lè bẹ̀rù Ọlọ́run. Ọba tí ó gbé Ramadana kalẹ̀ nítorí kí ìbẹ̀rù wa kó lè lékún, ọba náà la kí, ọba náà la yìn. Àwa tọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad, ẹni Ọlọ́run ọba fi Ramadana yìí rán níṣẹ́ sáyé, tóun náà gbà á títí fún iye ọdún tó fi gbà á dà tí ń jẹ́ ọdún bíi 9. Kí Ọlọ́run dákun má ṣe bá kẹ́ ànábì o, má ṣe bá wa kẹ́, má ṣe bá wa gẹ̀ gbogbo àwọn sàhábà rẹ̀ àtàwọn aráalé. Ọlọ́run dákun má ṣe bá kẹ́ ní kọ̀ọ̀kan wọn. Àwọn èèyàn tiwa náà, láwọn bàbá, láwọn ìyá, láwọn tó bí wa, láwọn tó tọ́ wa, láwọn ọ̀gá wa, láwọn àfáà wa, láwọn aṣíwájú wa tí wọ́n ti lọ, Ọlọ́run ò má ṣe jẹ́ kí alkiyama dá fẹ́ni kọ̀ọ̀kan wọn. Àwa náà tí wọ́n wá fi sáyé, Ọlọ́run má jẹ́ kí ìnira ó kàn wá o. Lẹ́yìn wá gbà náà, a kí gbogbo àwọn ọmọ bàbá wa Sẹ́fù Sàká Àríkọ́ṣe tí wọ́n ń dáwó tùlùtùlù sórí ètò yìí, tí wọ́n ní gbogbo oògùn tàwọn lọ́sàn lóru nídìí iṣẹ́, gbogbo owó táwọn bá rí ń bẹ̀, èdè tọlọ́run làwọn ò ná sí, tí wọ́n sì ń ná. Àpadà sí aburú, àpadà sí ìgbà tó lè wò kó sọra rẹ̀ dà, májá yíyà sí sàká ní àwọn ọmọ yìí o. Àti gbogbo àwọn mùsùlùmí náà tá ń bẹ ńlé, tá ń wo ètò yìí, tá ń wo bí wọ́n ṣe ń ná owó tá a fi ń rí ètò wò ńlé, Ọlọ́run má jẹ́ kí ó ṣì, má jẹ́ ó kan ẹnìkọ̀ọ̀kan tiwa náà. Àwọn ọmọ bàbá wa Sẹ́fù Sàká Àríkọ́ṣe yìí, àlàáfíà ara máa bá yọ̀ǹda rẹ̀ fún gbogbo wọn, ẹ̀mí gígùn àtàrísìkì àtàlékún àrísìkì tí wọ́n tún fi ṣiṣẹ́ Ọlọ́run jù báyìí lọ, Ọlọ́run má jẹ́ yọ̀ǹda ẹ̀fẹ́ nìkọ̀ọ̀kan wọn. Lẹ́yìn wá gbà náà, wá kí iléeṣẹ́ Sunna TV Yorùbá tí à ń bẹ nínú rẹ̀ yìí, tí wọ́n ń gbé ètò Islam sáyé. A kí gbogbo àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ náà láì dẹ́nìkan kan sí nínú wọn. A gbé látorí ọ̀gá àgbà tí ń jẹ́ alábòjútó, tọ́já sí pé làákàyè wọn àti ìmọ̀ wọn ni wọ́n fi ń darí iléeṣẹ́ náà lọ́wọ́lọ́wọ́ báyìí.
Kọ́lọ́n dákun má jẹ́ kí làákàyè náà ó dàrú. Náà ni wọn bàbá wa Dr. Abdulrahim Shitu Thani, Ọlọ́run má ṣe bá wa ṣe bàbá pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ọlọ́run títí ń bẹ pẹ̀lú wọn látànádòní, má padà lẹ́yìn wọn o. Làákàyè tí wọ́n fi ń tò, tí fi ń gba títò, má jẹ́ kó yẹgẹ. La ilaha illallah. Bẹ́ẹ̀ náà là á ṣe ládùúgbà fún gbogbo àwọn ọmọlẹ́yìn wọn tí ń jọmọ ṣẹ́ iléeṣẹ́ Sunna TV Yorùbá, àwọn ẹni tí ń bẹ lórí ẹ̀rọ tí wọ́n ń fà sọ́tún tó ń fà sósì, ọwọ́ kan náà fi ń ṣe, làákàyè kan làwọn náà fi ń ṣe, àti làákàyè àti gbogbo bọ́dì ara wọn látòkè délẹ̀, má jẹ́ kọ́kàn wọn ní pọ́blẹ́mù ń bẹ. Àlọ́ àbọ̀ tí wọ́n náà Ọlọ́run kò jẹ́ máa dáa. Àwọn ẹnìkan ní à ń ga kámẹ́rà sí wa lórí, lẹ́yìn tẹ́ ń bẹ́ ń lé fi ń láǹfààní àti máa wo fọ́tò àti ohùn. Àwọn oní kámẹ́rà àti gbogbo àwọn elétò ọbẹ̀ pátápátá látòkè délẹ̀, má jẹ́ kí wọ́n sì ṣe, má jẹ́ kí dààmú ọbẹ̀ nìkọ̀ọ̀kan wọn. Lẹ́yìn wá gbà náà wá kí àwọn dọ́kítọ̀rọ̀ wa Abdulhamid Shitu Thani, a fi wọ́n fi kí markazi ìlú Sakété àti gbogbo àwọn àfáà tí ń bẹ ń bẹ. Ọlọ́run, iṣẹ́ Ọlọ́run tí wọ́n gbé dání bẹ̀, má jẹ́ ó bàjẹ́ o. Gbogbo ibi tí wọ́n jẹ́ marakis Islamiyya, gbogbo àwọn ilé kéwú tí ń bẹ ní igun mẹ́rẹ̀ẹ̀rin Benin àti igun mẹ́rẹ̀ẹ̀rin ayé, Ọlọ́run ò jẹ́ kí ìlọsíwájú yóò mọ bẹ́ẹ̀ ní kọ̀ọ̀kan ilé kéwú o àti gbogbo àwọn marakis Islamiyya tí ń bẹ ní igun mẹ́rẹ̀ẹ̀rin ayé. La ilaha illallah. Naam, à ń bẹ nínú Ramadan. Bóṣù Ramadan bá wọlé, Ọlọ́run ti sọ fún àwa mùsùlùmí pé man shahida minkumu shahra falyasumhu. Gbogbo ẹnikẹ́ni tí oṣù Ramadan bá ti lé bá láyé, túláàsì ní fẹ́nitọ̀hún. Bẹ́nitọ̀hún ò bá ti ní àárẹ̀ lára tí ó sì rìnrìn àjò, túláàsì ní fún láti lè gba àwẹ̀ Ramadan. Gbogbo wa náà láti mọ̀ bẹ́ẹ̀. Àmọ́ Ramadan bá bá wá bẹ̀rẹ̀ Ramadan tá ń gbà lọ, bóyá a jẹ sàárè lásùbà, làwa mọ̀ yìí pé bó bá di àṣálẹ́ láago 7 àbí tóòrùn bá ti wọ̀ látùnú. Gbogbo wa náà mọ̀ bẹ́ẹ̀. Àmọ́ àwọn nǹkan kan wà tó já sí pé bó bá ṣẹlẹ̀ sí aláwẹ̀, àwẹ̀ nítọ̀hún ó ti bàjẹ́. Ìdí ni táwọn bàbá wa Dr. Abdulrahim Shitu Thani ni wọ́n fi ń sọ fún wa yìí pé ìtẹ́ yànnàná rẹ̀, tá yànnàná rẹ̀ fúnra wa lórí ètò lẹ́nìí náà ni mubtilatu asiyam, àwọn nǹkan tí máa ń ba ààwẹ̀ jẹ́ fún aláwẹ̀, in tí máa ń ba àwẹ̀ jẹ́ fẹ́ni tó bá lóun gba àwẹ̀ Ramadan. Àkọ́kọ́ náà, àwọn nǹkan tí máa ń ba àwẹ̀ jẹ́ yìí, àwọn àfáà wọ́n jókòó wọ́n kà oúnjẹ bí oríṣìí mẹ́jọ. Alákọ̀ọ́kọ́ nínú àwọn nǹkan mẹ́jẹ̀ẹ̀jọ tí máa bàwẹ̀ jẹ́ yìí, ó yẹ kí gbogbo àwa mùsùlùmí ká mọ nǹkan mẹ́jẹ̀ẹ̀jọ náà ká lè jìnnà sí i. Bóyá ìwọ ti ń ṣe kan nú nǹkan mẹ́jẹ̀ẹ̀jọ yìí nísìn, ó lè mọ́ mọ̀. Bọ́ ọ bá sì ti ń ṣe, àwẹ̀ rẹ ti ń yòrò. Tó bá já sí pé ọba mọ̀ fi ṣe é ni, àwẹ̀ rẹ ti bàjẹ́. Tó bá já sí wípé ọmọ mọ̀ fi ṣe é ni, tó wá gbọ́ ọ lẹ́nìí kọ́ ọ mọ̀, kọ́ má bàa tó dédìí rẹ̀ mọ́. Alákọ̀ọ́kọ́ nínú nǹkan mẹ́jẹ̀ẹ̀jọ yìí, wọ́n ní jami'u ma yasilu ila al-jawf. Jami'u ma yasilu ila al-jawf, gbogbo nǹkan tí ń bá ti ń lọ nú agbàdù nú wa, gbogbo ń tí bá ti ń lọ nú agbàdù yẹn ni pé inú wa, gbogbo nǹkan tá a bá ti ń tì bọ́ bẹ̀. Fi ayé min ayyi mawdi'in kana, gbogbo ọ̀nà tó lè wù kó gbà fi dénú. Gbogbo nǹkan tá a bá ń tì bọ inú, a wá wò ó pé ọ̀nà ológbà tó fi débẹ̀, a wá rí i pé a sáré i pé kíní yìí dé inú wa. Tá a bá ti lè gbé nǹkan kan títí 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 tí nǹkan náà bá ti lè dé inú nísàlẹ̀ inú wa, àwẹ̀ bàjẹ́ o. Gẹ́gẹ́ bí kíni? Kalẹ̀ akili, Gẹ́gẹ́ bí oúnjẹ tá ń jẹ, bọ́ ọ bá ti lè gbóúnjẹ gba ẹnu, tó ń jẹ ní bá ti lè désàlẹ̀, tó bá ti lè kan ẹnu ṣáà, tó bá ti lè lọ ọ̀nà fún, àwẹ̀ bàjẹ́ nù. Tó sì lọ́n bẹnu àwẹ̀, àwẹ̀ rẹ̀ ti bàjẹ́. Awi shurb, àbí rárá ó gbé nǹkan ránṣẹ́ sí inú, yálà kíní ìgbà ẹnu ni, tó bá ti jẹ́ nǹkan mímu ni, tó bá ti lè gba ẹnu, tó bá ti lè désàlẹ̀ ẹnu, àwẹ̀ rẹ̀ bàjẹ́. Àmọ́ o amudan, àwọn afáà fún ní kóòdù, wọ́n ní n tó jẹ́ yìí tó lọ àgbàdo inú ẹ, àbí n tó mu tó lọ àgbàdo inú ẹ, ta ló ba àwẹ̀ jẹ́ yìí? Ǹjọ́ o mọ̀ọ́mọ̀ fi ṣe? Tó bá jásí pé o mọ̀ọ́mọ̀ fi jẹun lọ́sàn-án àwẹ̀ ni, àwẹ̀ rẹ̀ bàjẹ́. Tó bá jásí pé o mọ̀ọ́mọ̀ fi mu nǹkan lọ́sàn-án àwẹ̀ ni, àwẹ̀ rẹ̀ bàjẹ́. Wa amma man akala aw shariba nasiyan, àmọ́ ẹni tó bá jẹun tó já sí pé gbàgbé ló mú jẹ, aw shariba nasiyan, àbó mu nǹkan ní ti ìgbàgbé, fala shay'a alayhi, irú ẹni bẹ́ẹ̀ àwẹ̀ rẹ̀ ò gbàgbé, àwẹ̀ rẹ̀ kò bàjẹ́, kò sì ní problem. Tẹ́ gbọ́, fala shay'a alayhi, nǹkan kan ò kọlu ẹni tọ̀hún, nǹkan kan ò sì ṣe àwẹ̀ rẹ̀. Yabqa sa'iman, irú ẹni bẹ́ẹ̀ ó sì tún kù ní aláwẹ̀. Bó ṣe léwu kó jẹ oúnjẹ nì kó yó tó, bó ṣe léwu kó mu omi ọ̀hún kó yó tó, ó sì tún kù ní aláwẹ̀. Wa yakunu ma'zuran bí nisyanihi, irú ẹni tẹ̀hún ó láwìíjàre sábà kíni, sábà ìgbàgbé tó bá tó fi jẹun. Ìgbàgbé tó bá ní òun náà ni àwíjàre rẹ̀ pé ìgbàgbé ni. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Ànábì ló ṣàlàyé ọ̀rọ̀ yìí fún wa, ní sọ fún wa yìí pé man akala nasiyan wa huwa sa'im, ẹni bá jẹun lẹ́ni tó gbàgbé, tẹ́nitọ̀hún sì ń bẹ nínú àwẹ̀, falyatimma sawmuhu, kí irú ẹni bẹ́ẹ̀ kó tíráì kó bá àwẹ̀ rẹ̀ délẹ̀, nǹkan kan ò ṣe àwẹ̀ rẹ̀ o. Fa innama at'amahu Allahu wa saqa, Ọlọ́run fún un ní opportunity pé tó mo mọ̀ọ́mọ̀ mo bùn ẹ́ lóúnjẹ ni, mo sì mọ̀ọ́mọ̀ mo bùn ẹ́ ní nǹkan mímu ni. Ǹjẹ́ sí pé Ọlọ́run fẹ́ nítọ̀hún lóúnjẹ jẹ fàtà, ó sì fún un ní nǹkan mu fàtà ni. Àwẹ̀ rẹ̀ ò bàjẹ́, kẹ́ńtọ̀n kó kọ̀ntínú àwẹ̀ rẹ̀ kó máa bá a lọ. Wa min al-ashya'i allati tubtilu as-siyam an tariqi wusulika ila al-jawf. Nígbà tí a sọ lẹ́ẹ̀kan, a ní gbogbo nǹkan tí bá ń lọ nú àgbàdù, tí ń lọ nú ìsàlẹ̀ inú lọ́hùn ní ń bà àwẹ̀ jẹ́. Àwọn nǹkan kan tí máa ń lọ nú àgbàdù gẹ́gẹ́ bí oúnjẹ àti nǹkan mímu àti ìwé eléyìí ni. Nínú nǹkan tí tó máa ń lọ nú àgbàdù gẹ́gẹ́ bí àdìwíyà, gẹ́gẹ́ bí àwọn oògùn tí à ń lò fún aláàárẹ̀, allati yataballamuha as-sa'im, èyí tí aláwẹ̀ lè gbé mì, aw tahaqqaqa fihi wa kadhalika al-ibru al-mughziya, àwọn oògùn comprimé, bí aláwẹ̀ bá ti lè mi comprimé tó ti lè gbé mì lọ́sàn-án àwẹ̀, àwẹ̀ rẹ̀ bàjẹ́. Wa kadhalika al-ibru al-mughziya, bẹ́ẹ̀ náà ni àwọn nǹkan tá a fi máa ṣe wòsàn tí ń fúnni lóúnjẹ jẹ. Ẹ rí wípé ayé ọ̀làjú tá ń bẹ yìí, béèyàn ara èèyàn bá yá tí wọ́n bá gbé dé hospital, wọ́n lè fún un ní àwọn abẹ́rẹ́, wọ́n lè mú àwọn abẹ́rẹ́ kí wọ́n kó sínú serum, sínú abẹ́rẹ́ àsosókè táwọn Yorùbá máa pè é ní abẹ́rẹ́ òkè, serum. Ẹ rí i pé serum ń bẹ nínú serum. Serum kan ń bẹ tó jẹ́ sí pé gbogbo abẹ́rẹ́ tí wọ́n fẹ́ kó sínú ẹ̀, abẹ́rẹ́ pé kébi má pa ẹni tí wọ́n so ó fún ni, nítorí pé wọ́n fẹ́ máa dà á láàmú pé kó dìde kó jẹun láàárọ̀, kó jẹ tọ̀sán, kó jẹ talẹ́. Wọ́n wà ní ọ̀dà, kò sí problem, ẹ fi ilẹ̀. Àwọn ti mọ ní táwọn ó ṣe fún wọ́n wá so omi òkè fún tá ń pè ní serum.
Bí wọ́n bá so sèrọ́mù yìí, wọ́n wá kó gbogbo àwọn abẹ́rẹ́ tí ò ní jẹ́ kébi pa, in tí ò ní jẹ́ kó ń gbẹgbẹ́, tí ò fi ní mọ dìde wuyà pé mo fẹ́ lọ jẹun, tí ò fi ní mọ dìde wuyà pé mo fẹ́ lọ mumi, ebi ń pa mí, òǹgbẹ́ngbẹ́ mí. Wọ́n á sì parí gbogbo rẹ̀ sára abẹ́rẹ́ òkè tí wọ́n so fún. Irú eléyìí nìyẹn, irú abẹ́rẹ́ òkè yìí tá ń pè ní sèrọ́mù yìí, a máa ba àwẹ̀ jẹ́. Nítorí kíni? In tá ń fẹ́ fún aláwẹ̀ ní pé kébi ó pa, kínú rẹ̀ kó ṣòfo. Abẹ́rẹ́ òkè tí wọ́n sì so fún aláwẹ̀ tára rẹ̀ ò yá yìí kò ní jẹ́ kó mọ ìdúnra ebi. Bí ò bá ti mọ̀ ìdúnra ebi, tó já sí pé ńgbà tí sèrọ́mù ní lọ tí ń kán sí i lára ní fi ń rí wípé inú tòun ń yó, ajá sí pé àwẹ̀ rẹ̀ ó ti bàjẹ́. Gbogbo àwa mùsùlùmí tí à ń bẹ létí ìgbọ́, alákọ̀ọ́kọ́ nínú nǹkan tí máa ń bà àwẹ̀ jẹ́ náà ni gbogbo nǹkan tí bá ti ń lọ ní àgbàdù gẹ́gẹ́ bí oúnjẹ àti nǹkan mímu àti gbogbo nǹkan míì tá a lè fi ṣe ìwòsàn fún aláàárẹ̀ ní nǹkan tí ó jẹ́ kí kó má mẹ́bi. Nínú nǹkan tí máa ń ba àwẹ̀ jẹ́ fún aláàwẹ̀, fẹ́ni tí bá ń bẹnú àwẹ̀, náà ni inzalu limani. Òun ni kí ẹni tí ń bẹ nínú àwẹ̀ kó tíráì kó dààmú ara ẹ̀ títí kí àtọ̀ kó bẹ̀rẹ̀ sí ní máa jáde nídìí rẹ̀ tí wọ́n ń pè ní sperm. Àtọ̀ tí àwọn onífaransé ń pè ní sperm, kí èèyàn dààmú ara ẹ̀ títí lọ́sàn-án àwẹ̀, ó sì wà nú àwẹ̀, bóyá ń wo ìwòkíwò kan ní gẹ́gẹ́ bí àwọn tí ń wo ìwòkíwò náwọn nǹkan tí ń jẹ́ nǹkan ìgbádùn táwọn òyìnbó ti ṣe, kí aláwẹ̀ kó máa ranjú mọ́ títí, kó máa wò ó títí láníyàn pé ó fẹ́ fi máa gbádùn ara. Bó bá ti fi ń gbádùn ara bẹ́ẹ̀, tí àtọ̀ yìí bá bẹ̀rẹ̀ sí jáde ń di tiẹ̀ náà, àwẹ̀ rẹ̀ ti bàjẹ́. Ẹ sì bi mí pé kí ni ìtọ́ka ọ̀rọ̀ tí mo wí yìí pé ẹni dààmú ara ẹ̀ tí ń wo ìwòkiwò, bóyá lérí pọ̀tábù ẹ̀ ni, bóyá lórí tẹlifíṣàn ilé wọn ni, àbó lọ lúgọ̀ọ́kà, àbó lọ gbé ìwé kan tí wọ́n ti ṣèṣekúṣe tí wọ́n yà á sínú ẹ̀, tí wọ́n ń wo fọ́tò ní títí tí omi ara rẹ̀ bẹ̀rẹ̀ sí í dànù sínú ṣòkòtò rẹ̀, bẹ́ẹ̀ ní tọ̀hún bá lóun gbáwẹ̀, àwẹ̀ rẹ̀ ti bàjẹ́ o. Gbogbo àwa mùsùlùmí, ká jìnnà sí ìwòkiwò, ká jìnnà sí ìwòkiwò lérí pọ̀tábù, ẹ̀rọ tá a fi ń pè, tí wọ́n fi ń pè wá, ká má wòwòkiwò lérí ẹ̀ nínú Ramadan. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó ní Ọlọ́run ọba sọ fún òun nínú hadith al-Qudusi pé yada'u ta'amahu wa sharabahu wa shahwatahu min ajli. Aláwẹ̀ tó gbáwẹ̀, ó fi jíjẹ mímu rẹ̀ ńlẹ̀, bákan náà ó tún fi ìgbádùn ara, awù ìgbádùn ara, ìgbádùn tọkọtìyàwó, ó fi ilẹ̀ nítorí tèmi Ọlọ́run. Ajásí wípé ẹni tí kò bá ti fi kinní yìí ńlẹ̀, tí ò fi ìgbádùn ara ńlẹ̀, títún wò ó lọ́sàn-án àwẹ̀, irú ẹni bẹ́ẹ̀ tí ń ṣe lọ́hùn, àwẹ̀ rẹ̀ sì ti bàjẹ́. Àmọ́ ẹja gbọ́ra wáyé o, kíní kan wà, omi kan ń bẹ tá ń pè ní alimaziyu àti aliwadiyu. Àwọn náà wọ́n fara jọ àtọ̀, àmọ́ àwọn tí wọ́n fẹ́lẹ́, wọn ò kí tó omi ara ọkùnrin tá ń pè látọ̀. Alimaziyu àti aliwadiyu, omi làwọn méjèèjì ni wọ́n fara jọ àtọ̀ níbi pé àwọn náà máa ń fàdọ̀, wọ́n máa fàdọ̀. Àmọ́ lọ́pọ̀lọpọ̀ ọgbà táwọn máa ń sábà jáde, wọ́n á máa jáde lára ọkùnrin àbí lára obìnrin akíbalìbáwòl, lẹ́yìn ìgbà tí wọ́n bá tọ̀, lẹ́yìn ìgbà tá a bá tọ̀ tán nìyẹn máa ń jáde. Ìyẹn kọ́ la wí o.
Má torí pé àti níbẹ̀yàn bí àtọ̀ bá jáde lára èèyàn pẹ̀lú wòkíwò, àwẹ̀ rẹ̀ bàjẹ́. Kó wá jókòó àtọ̀ tán, kó wá rí omi kan kó wá jáde lẹ́yìn ìtọ̀, kó rí pé ó wá dọ̀ ọ̀pọ̀ bẹ̀rẹ̀ sí fà, kó ní àwẹ̀ mi ti bàjẹ́ o. Rárá o, tó bá jẹ́ pé wádìyù àti mọ̀zíyù ni lọ jáde lẹ́yìn ìtọ̀ rẹ̀, kò bá nǹkan kan jẹ́. Àwọn afá sọ pé alìmọ̀zíyù la yufsidu sawm, in tá ń pè ní mọ̀zíyù yìí òun kì í bá àwẹ̀ jẹ́, hatta wa in kana bi shahwatin wa mubasharati bi ghairi hajima. Tó bá ti já sí wípé kì í ṣe pé ọlọ́báyàwó rẹ̀ lájọṣepọ̀, tí ìbá ti ṣe pé ọbáyàwó rẹ̀ lájọṣepọ̀, tó bá já sí pé mọ̀zíyù ló jáde, bóyá lẹ́yìn ìtọ̀ ni àbí bá rárá ọkà wà jẹ́ fúnra tí òòrò nǹkan kan, ọkà dédé wá náà ni, tí kì bá ti ṣe pé ìwọ náà lọ ṣàfọwọ́fà rẹ̀, kò bá àwẹ̀ jẹ́. Nínú nǹkan tí máa ń ba àwẹ̀ jẹ́ fún ẹni tó bá gbà àwẹ̀, pàtàkì jùlọ Ramadan tá ń bẹ nínú rẹ̀, tó já sí pé oṣù kan náà ní láàrin ọdún, tó já sí pé Ọlọ́run gbé kalẹ̀ gẹ́gẹ́ bí ìjọsìn, tó sì pàṣẹ pé mùsùlùmí ò gbọdọ̀ má gbà tí bá ti ń bẹ lálàáfíà tí ó sì rìnrìn àjò. Èé ṣe tèmi pẹ̀lú rẹ̀ tá a tún padà máa wá lọ dí àwọn nǹkan kan tí ó tún máa dáni lọ́wọ́ kọ́, tí ó máa fani, tí ó máa fà wálẹ̀ yìí pé ààwẹ̀ yìí sẹ́ ò gbọdọ̀ gbà á. Ṣètọ́n ò fẹ́ pé kí mùsùlùmí gbààwẹ̀. Ṣètọ́nì láti wá mú láti dè ní ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ yìí láti ìjọ́ tí wọ́n bá ti káàchá mú, láti òrùjọ́ tá a bá ti káàchá mú lẹ́yìn wọ́n ti di ṣètọ́nì ní ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ àti gbogbo àwọn ọmọ ogun rẹ̀. Má wàá jẹ́ kí ìfẹ́ ẹnu àti làákàyè tọ́lọ́hun bùn wọ́n náà má jẹ́ kó tiẹ̀ ní kó má tiẹ̀ gbọ̀ngbọ̀n lọ bí àwọn nǹkan kan tó fi ba àwẹ̀ rẹ jẹ́, tó fi ní ní ládàá àwẹ̀ o. Nínú àwọn nǹkan tí ìmọ̀ ba àwẹ̀ jẹ́, àlèkọ́ èhù náà ni ìbì. Ìbì kéèyàn máa bì nísìn, ọ̀ kéèyàn máa bì amudan, kéèyàn máa mọ̀ kọ́ sọ́nà fún ni o, kéèyàn máa mọ̀ tọ́ bọ̀ ọ̀nà fún ara rẹ̀, kó wá lọ fọwọ́ ro ọ̀nà fún ẹ̀, kó wá bì lọ́sàn gangan nú àwẹ̀. Irú ẹni bá ṣe bẹ́ẹ̀, àwẹ̀ rẹ̀ bàjẹ́, ó bà àwẹ̀ ara rẹ̀ jẹ́. Ìtumọ̀ àlùkọ́ ìwọ̀n amúdání tí wọ́n wí ní pé kéèyàn mọ̀ọ́mọ̀ bì lọ́sàn àwẹ̀, an yatakọ́yà al-insanu ma fi batnihi, òun ni kéèyàn tí ọwọ́ bọ̀ ọ̀nà fún láti yọ oúnjẹ tó jẹ sínú ikùn rẹ̀ lọ́hùn, láti yọ ọ́ jáde. Hatta yakhruja min famihi, ó wá fẹ́ yọ oúnjẹ nì jáde, ìwà ń fẹ́ pé kóúnjẹ nì kó gba ẹnu bí tó gbà fi lọ, ibẹ̀ náà lòun fẹ́ kó gbà jáde, lọ wá tọwọ́ bọ̀ náà fún. Tó bá ti lè ṣe bẹ́ẹ̀, àwẹ̀ rẹ̀ ó bàjẹ́. Ọ̀gbọ́ ìrẹ mùsùlùmí, tó jẹun lájẹranjú, tó jẹun tó lè mí lásùbà, ó wá dé mọ́sálásí àti rùkú ìní ẹ lára, ó wá bọ́ sẹ́gbẹ̀ẹ́ kan pé ń ṣe fún ń ṣe nísìnyí, ń ra láàfíà nísìnyí, ó wá tọ́ bọ̀ ọ̀nà fún lánìyàn pé kó lè dégayé, kó lè dín oúnjẹ tí ń bẹ ní ikùn rẹ tí ń ní ẹ lára nì, láti lè dín ikù. Bọ́ bá ti lè ṣe bẹ́ẹ̀, àwẹ̀ rẹ̀ bàjẹ́ o. Hadith Abi Hurairah radiyallahu ta'ala anhu. Abu Hurairah ló gba hadith yìí wá. Tí Abu Hurairah ń sọ, tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ń sọ báyìí pé manistaqa'a manistaqa'a amudan faliyaqdi. Ẹni bá mọ̀ọ́mọ̀ tó tọ́ bọ́ra rẹ̀ lọ́nà fún, tó fa ìbì fúnra ẹ̀, ọkọ̀ sọ́nà fún lọ́wọ́ bẹ̀rẹ̀ sí pò ọ́ ọ́ lọ́bẹ̀rẹ̀ sí bì. Ànábì ní bíbí ní bá ti lè jáde, kódà ó lè jẹ́ òkèlè kan tó péré ló jáde kó lọ́nà fún ni, ló jáde kó nù rẹ̀ ló kán sílẹ̀, irú ẹni bẹ́ẹ̀ àwẹ̀ rẹ̀ ti bàjẹ́. Bí àwẹ̀ bá tán, fàlìyàkọ̀dì, kí irú ẹni bẹ́ẹ̀ kó san àwẹ̀ ẹni padà.
Gbogbo àwọn mùsùlùmí àgbọ̀ kíru ẹni bẹ́ẹ̀ kó tíráyà ti dá àwẹ̀ ẹni padà. Wà máa ń zara ahùlẹ̀ kọ́ ewu. Ẹgbọ́, ànábì ò tí ì dákẹ́ o. Ànábì ní àmẹ́ni tí ìbí bá gbé, kìí ṣe òun ló ṣe àfọ́fà fún ìbí, kìí ṣe òun ló pe ìbí pé máa bọ̀. Zara ahùlẹ̀ kọ́ ewu, ìbí fúnra rẹ̀ ló dédé, ìbí fúnra rẹ̀ ló dédé gbéra láti inú rẹ̀ lọ́hùn. Ìbí fúnra rẹ̀ ló gbéra rẹ̀. Ẹni ìbí bá gbé, fala qada alayhi, ló bá bì tán, àwẹ̀ tí ń bá lọ ni àwẹ̀ náà ó bàjẹ́ o. Kíru ẹni bẹ́ẹ̀ kó kọ̀ntínú àwẹ̀ rẹ̀, kò sì fẹ́ san kankan lẹ́yìn Ramadan. Ǹjẹ́ sí pé àwẹ̀ rẹ̀ ó lálàáfíà, sábà pé ìbí ni fúnra ẹ̀ ló dá wá, kì í ṣe òun ló fa ìbí ní pé kó wá. Nínú àwọn nǹkan tí máa ń ba àwẹ̀ jẹ́, òun náà ni khuruju dam bil hijama. Òun ni kí ẹ̀jẹ̀ jáde pẹ̀lú pé kéèyàn ṣe hijama. Kí là ń pè ní hijama? Òun ni pé kí ara èèyàn, kí nǹkan kan wú lára èèyàn. Ìyìn tó wá wú yìí, a fẹ́ wá ṣe hijama láti fi fa ẹ̀jẹ̀ tí ń bẹ́ńbẹ́, láti fi fà á jáde. Wọ́n wá mú bíléèdì, ibi ojú ibi tí kìíní yìí ti wú lára èèyàn, wọ́n wá já títítítí, wọ́n wá fi bíléèdì já chẹ́chẹ́chẹ́chẹ́ lọ. Wọ́n wá gbé kìíní kan síbẹ̀, ìyìn tí wọ́n fẹ́ fi fa ẹ̀jẹ̀ yìí, wọ́n wá fi sójú kìíní yìí, wọ́n máa wá fi iná rà ń dì í láníyàn kí ẹ̀jẹ̀ tí ń bẹ nínú kíní yìí, ẹ̀jẹ̀ dúdú tó ṣùjọ́ síbẹ̀ tí ń kó nira bá kó lè jáde sínú ihun tí wọ́n fẹ́ fi fa ẹ̀jẹ̀ yìí. Òun la ń pè ní hijama. Ṣe rí ẹni tí kíní yìí bá ṣẹlẹ̀ sí, ẹni tí nǹkan bá wú lára rẹ̀, kí rọmọdọ́nà tó dé ló bá mọ̀ pé òun fẹ́ ṣe hijama, kí rọmọdọ́nà tó dé ni kó ti ṣe é, kó ti lálàáfíà. Àbí bẹ́ẹ̀ kọ́, kó mọ̀ yìí pé ọba mọ̀ yìí pé ní rọmọdọ́nà náà ní kíní ìṣẹ̀lẹ̀ sóhun, kó ní sùúrù kí bí wọn bá túnu kó ṣe, àbí kí wọn tó jẹ sàárè. Ẹ̀rí condition nínú wípé kó ti ṣe hìjámọ̀ yìí fún rẹ̀, àbí kí wọn ti ṣe hìjámọ̀ yìí fún kí rọmọdọ́nà tó wọlé. Tó bá jẹ́ sí pé ní rọmọdọ́nà ní ń bẹ ní ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ sí ní kíní yìí wú lára ẹ̀ lórí wípé ẹ̀jẹ̀ dúdú lọ́wọ́ síbẹ̀, ló bá mọ̀ ìpé inú rọmọdọ́nà náà lòun fẹ́ tíráì láti ṣe àfàyọ ẹ̀jẹ̀ ẹni, kó jẹ́ kó di ẹ̀hìn ìtúnu, àbí bẹ́ẹ̀ kọ́ kó ṣe é kó tó di pé yóò jẹ sàárè. Nítorí pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, òun ló sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé aftara lè hajimu wal mahjum. Ànábì ní ẹni tí nǹkan bá wú lára rẹ̀ tó fẹ́ wá fa ẹ̀jẹ̀ dúdú yìí kúrò ní ààyè yìí, tó fẹ́ fà kúrò ńbẹ̀ láti fi lálàáfíà, ẹni bá fèsì kínní láti ṣe fẹ́ni tí nǹkan wú lára rẹ̀, tó bá ti lè dé díẹ̀, tó bá ti lè ṣe, òun gangan tí ń jọ́ dókítọ̀ tó fa ẹ̀jẹ̀ nì kúrò lára ẹni tí ẹ̀jẹ̀ dúdú yìí wọ́ sí ara rẹ̀, àwẹ̀ tiẹ̀ náà fúnra ẹ̀ ó bàjẹ́. Wal mahjum, ẹni tá a tún ṣe é fún, ẹ̀jẹ̀ tiẹ̀ náà bàjẹ́. Ẹni tá a tún ṣe é fún, àwẹ̀ tiẹ̀ náà bàjẹ́. Àwọn méjèèjì làwẹ̀ wọn bàjẹ́. Aftara lè hajimu, ẹni tó ṣe hìjámọ̀ fún yàn, ẹni tó ṣe hìjámọ̀ fún yàn, àwẹ̀ rẹ̀ bàjẹ́. Ẹni tá a tún ṣe hìjámọ̀ fún, àwẹ̀ tiẹ̀ náà bàjẹ́. Àwọn méjèèjì làwẹ̀ wọn bàjẹ́. Ǹjẹ́ nítorí pé ká má bàa lùzí àwẹ̀, kí ládàá àwẹ̀ kó má bàa bọ́ mọ́ wa lọ́wọ́, kó má bàa jẹ́ sí wípé bí rọ̀mọ̀dọ́nà bá tán lápadà máa san àwẹ̀ padà, lànàbì ṣe sọ fún wa yìí pé Àbí làwọn àfáà ṣe sọ fún wa yìí pé ká ṣe é lẹ́yìn ìgbà tá a bá túnu, àbí ká ṣe é ní kó tó di pé a jẹ sàárè, ká má ṣe é lọ́sàn gangan nú àwẹ̀, nítorí bá a bá ṣe é, àwẹ̀ wa ti bàjẹ́. Pípọ̀ nú àwa mùsùlùmí a mọ̀ bẹ́ẹ̀. Pàtàkì jùlọ àwọn ẹlòmíì láwọn tí ń ṣe rúkìá míì, láwọn ẹni tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí kọ́ṣẹ́ rúkìá, láwọn tí ń ṣẹ̀ṣẹ̀ ń kọ́ṣẹ́ rúkìá, bí wọ́n bá ṣe rúkìá fẹ́lòmíì tán tó bá nídìí hìjámọ̀, àwọn ò ní mọ̀ yìí pé báwọn bá ṣe lọ́sàn-án àwẹ̀, àwẹ̀ ta àwọn yóò bàjẹ́, ẹni táwọn bá tún ṣe fún náà àwẹ̀ rẹ̀ yóò bàjẹ́. Ẹ̀kọ́ leléyìí o. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ọlẹ́ni bá ṣe hìjámọ̀ fún nínú àwẹ̀, àwẹ̀ rẹ̀ bàjẹ́, ẹni a bá tún ṣe é fún àwẹ̀ tiẹ̀ náà ó bàjẹ́, àwọn méjèèjì làwẹ̀ wọn bàjẹ́. Kí Ọlọ́run dákun, Ọlọ́run jẹ́ á gbọ́ àgbọ́yé ẹ̀sìn Islam. Kò sí nǹkan kan tí ń bẹ láyé tí Islam kò kọ́ wa lẹ́kọ̀ọ́ nípa rẹ̀. Ẹ̀kọ́ leléyìí fún gbogbo àwa tí a máa ṣe hìjámọ̀, yálà àwọn onírúkìá ni, yálà àwọn ẹlòmíì tí kìí ṣe rúkìá, láwọn tó jẹ́ sí pé wọ́n jẹ́ àwọn tí ń bẹ ní village, tí ń bẹ ní àrọ́kọ, tó jẹ́ sí pé hìjámọ̀ ni wọ́n fi máa ń yọ ẹ̀jẹ̀ dúdú kò lára. Ká tíráyì àti má ṣe lọ́sàn-án àwẹ̀ nítorí kábàlẹ̀ ní ládàá àwẹ̀. Nítorí náà ni pé aftara al-hajimu wal-mahjub, gbólóhùn tánàbí wí, gbólóhùn ńlá ni tó já sí wípé ọ̀pọ̀lọpọ̀ àwa tá a jẹ́ mùsùlùmí tá a mọ̀ tẹ́lẹ̀ òun la ti gbọ́ yìí. Kí Ọlọ́run dákun má ṣe ràn ẹnì kọ̀ọ̀kan wa lọ́wọ́, kọ́lọ́run dákun má ṣe eléyìí ní àsọmọfẹ́ ní kọ̀ọ̀kan wa. Àwa náà tá ń gbọ́, Ọlọ́run tí ì ṣe ní àgbọmọfáwa náà. Bá a bá ti dá tọ́mì, tá a bá ti padà dé nísìn, a tún máa wá tẹ̀síwájú lérí ọ̀rọ̀ àwọn nǹkan tí máa ń ba àwẹ̀ jẹ́ fún gbogbo ẹni tó bá wà nínú àwẹ̀. Ká gbọ́, ká jìnnà sí i. Èyí tá a wí, Ọlọ́run jẹ́ ó ṣàǹfààní fún wa. Èyí tó kù náà ká tún kẹ́tí bẹ̀lẹ̀ jẹ́. Bàbá sinmi nísìn, àwa ka ìtókù sí tí gbọ́ ẹnì kọ̀ọ̀kan wa. Salamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Naam, lẹ́yìn ìgbà tí a ti dátọ́mì tá a padà dé ibi a sùn sí náà la padà dìde sí yìí o, àbí bí a sùn ibẹ̀ náà láti fẹ́ dìde yìí. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ó ní aftara al-hajimu wal mahjum, ẹni ṣe hijama fún ni àtẹnitá ṣe fún, àwẹ̀ àwọn méjèèjì ló bàjẹ́. Nínú nǹkan tí tó máa wá ba àwẹ̀ jẹ́, ìyẹn gbogbo wa la mọ̀, ọkùnrin mọ̀, obìnrin mọ̀, náà ni khuruju damil haid, òun ni kẹ́jẹ́ nǹkan oṣù àwọn obìnrin kó máa jáde lára obìnrin tó ti bàlágà nínú àwẹ̀ lọ́sàn-án àwẹ̀. Bá a bá ti rí bẹ́ẹ̀, bóbìnrin kan bá jẹ sáàrì lọ́bẹ̀rẹ̀ sí gbààwẹ̀ lọ́sàn-án àwẹ̀ ní ń bá lọ bẹ́ẹ̀ títí tí bá ń ku ìṣẹ́jú bíi 4 àbí 5 kóòrùn wọ̀ kátúnu, tó bá fi lè rí ẹ̀jẹ̀ yìí, àwẹ̀ rẹ̀ bàjẹ́. Ìsìlámù ló wí, ànábì ló wí, Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ló wí bẹ́ẹ̀. Ìpè nínú nǹkan tí máa ń ba àwẹ̀ jẹ́ lọ́dọ̀ àwọn obìnrin náà ni khuruju damil haid, òun ni jíjáde ẹ̀jẹ̀ nǹkan oṣù wọn. Wa nifas, àti ẹ̀jẹ̀ ìbímọ. Ẹni ẹ̀jẹ̀ ìbímọ bá ń bẹ lára rẹ̀, Ramadan la bẹ̀rẹ̀ yìí, Ramadan ló wọlé sí wa yìí. Gbogbo ẹni tó já sí pé ó ṣẹ̀ bímọ lọ́wọ́ ni, Bóyá ó bímọ kèétí ju ìjọ 4 lọ ní Ramadan dé, ó sáré wípé ẹlòmíì ọ̀sẹ̀ 2, ẹlòmíì ọ̀sẹ̀ 3, ẹ̀jẹ̀ ìbímọ ó sì tún kù tí tún jáde lára rẹ̀. Gbogbo ẹni tẹ́jẹ̀ ìbímọ bá kù tí ń jáde lára rẹ̀, kó mọ́ ṣòpò gbààwẹ̀ o, nítorí pé bó bá gbààwẹ̀ kò láwẹ̀. Irú ìdájọ́ tí ń bẹ fún ẹlẹ́jẹ̀ ìbímọ náà ni ẹni tí ń rí nǹkan oṣù, àwọn méjèèjì wọn ò láwẹ̀. Bó bá sì já sí wípé wọ́n wà nú àwẹ̀ ní kíní ìwà ṣẹlẹ̀ sí wọn, kódà kó máa ku ìṣẹ́jú 2, ìṣẹ́jú 3 tó rùn ó fi wọ̀, tá a bá fi lè rí ẹni tẹ́jẹ̀ ẹ̀jẹ̀ ẹni tó bímọ ló kù sáátà kí oòrùn kó wọ̀, àwẹ̀ rẹ̀ bàjẹ́. Bẹ́ẹ̀ náà ni ẹni tí ń bẹ nínú àwẹ̀ tó kù sáátà kó rùn wọ̀, tí ó bá fi lè rí ẹ̀jẹ̀ nǹkan oṣù rẹ̀, àwẹ̀ rẹ̀ bàjẹ́. Bí àwẹ̀ bá tán, ẹni tọ̀hún yóò san àwẹ̀ tó bọ́ mọ́ ọ lọ́wọ́, tó bàjẹ́ mọ́ ọ lọ́wọ́ ńjọ́ ni, yóò dá a padà nígbà táwẹ̀ bá tán. Liqawli nabiyyi sallallahu alayhi wa sallam, nítorí gbólóhùn àti Ànábì wa Muhammad tí ń sọ báyìí, ànábì sọ fún obìnrin kan pé alaysa iza hadat. Ọ̀rọ̀ pọ̀ tánàbí ń bá bọ̀, ànábì wa fẹ́ parí ọ̀rọ̀, ànábì ní alaysa iza hadat lam tusalli wa lam tasum. Ṣé ẹ mọ̀ yí pé ẹ̀sìn obìnrin ò fi bẹ́ẹ̀ pé? Ànábì sọ yí pé anisa, ànábì ní gbogbo àwọn obìnrin náà kì í sọ́ọ̀tún akílín wà díìnì ni wọ́n. Àwọn nǹkan kan wà tí kì í pé lára àwọn obìnrin. Alákọ̀ọ́kọ́ náà ni àlàákìl, làákàyè tí wọ́n kò fẹ́ kò tó tàwọn ọkùnrin. Làákàyè àwọn obìnrin pé títí, àmọ́ kì í tó tàwọn ọkùnrin. Wàdíìn, ibi táwọn ọkùnrin ti tún ju àwọn obìnrin lọ, ibi ẹ̀sìn ni. Àwọn obìnrin wọ́n tún dínkù níbi ẹ̀sìn. Làwọn sàábé wá ń béèrè lọ́dọ̀ ànábì pé, ìrẹ́ ànábì, ọlẹ́sìn àwọn obìnrin kì í pé, báwo lẹ̀sìn àwọn obìnrin yìí pé gbà? Ẹ̀wọ̀n ànábì wa fẹ́ dá àwọn sàábé lóhùn pé alaysa iza hadat, sẹ́yìn náà rí wípé báwọn obìnrin wọn ò lè kírun oṣù kan kó pé pérépéré láì jásí pé wọ́n lóyún. Ìrun oṣù kan wọn kò lè pé láì lóyún. Oyún nìkan ṣo ní ń jẹ́ kí ìrun obìnrin ó pé láàrin oṣù kan, kó póṣù kan láì ní dín. Lànàbí wọn sọ fún àwọn sàábé pé in tí máa ń jẹ́ kẹ́sì àwọn obìnrin ó dín, òun ni ó ní ìzáhádọ́tí. Ẹ̀yin náà rí ni tóbìnrin bá ń bẹ láàrin oṣù kan, ẹ rí i pé ẹ̀jẹ̀ kan ó máa wá lára wọn, ẹ̀jẹ̀ tí ń jẹ́ ẹ̀jẹ̀ àdámọ́, tó jẹ́ pé àdámọ́ gbogbo obìnrin tó bá ti bàlágà tá ń pè ní nǹkan oṣù. Bóbìnrin bá ń ṣe nǹkan oṣù lámùtò sọ́lí, kẹ́yìn náà rí i pé wọ́n yìí kírun ni. Wàlámùtàsóm, bóbìnrin bá ń gbà Rọ̀mọ̀dọ́nà lọ tí ò bá ti lóyún, àwẹ̀ rẹ̀ yìí tó dájú nípa àwẹ̀ ní láti dín. Lámùtàsóm, bí ẹ̀jẹ̀ nǹkan oṣù bá bẹ̀rẹ̀ sí jáde lára rẹ̀, ó gbọ́dọ̀ fa àwẹ̀ lẹ̀. Fífa àwẹ̀ lẹ̀ fún iyejọ́ tí nǹkan oṣù bá fi jáde lára rẹ̀, àwẹ̀ rẹ̀ ò lè pé 30 àbí kò lè pé 29, yóò padà tún un san bí àwẹ̀ bá tán ni. Àwẹ̀ rẹ̀ ti dín nínú oṣù, irun rẹ̀ ti dín. Ajásí wípé ibẹ̀ ni àwọn àfáà wọ́n ti ṣe àfàyọ pé alhaid, nǹkan oṣù, bó bá jáde lára obìnrin tó ti bàlágà lọ́sàn-án àwẹ̀, àwẹ̀ rẹ̀ ó ṣe kí ni, ó bàjẹ́. Wa qad ajma'a ahlul ilmi ala anna sawm la yasiku min al-haid. Àwọn àfáà ti panupọ̀ tẹ́lẹ̀ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí náà, obìnrin tó bá ti wà nú nǹkan oṣù kí Rọ̀mọ̀dọ́nà tó dé, tó bá já sí pé kọ̀la kí Rọ̀mọ̀dọ́nà dé lórí nǹkan oṣù rẹ̀, kó jẹun lọ́sàn-án àwẹ̀, kó má gbá àwẹ̀.
Títí fún iyejọ́ tí nǹkan oṣù ni tó bá fi wá. Tó nínú nǹkan tí máa ń wá ba àwẹ̀ jẹ́ tó jẹ́ gbòógì, tó já sí wípé àṣetọ́n ibi tí wọ́n dè ní ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sí, bóyá tó ń ta ẹsẹ̀ rántí ẹni, bóyá tó ń ja, bóyá ń ja karate níbi tó wà ní kò yé mi, títí ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin míì tí wọ́n tó fi ń jìn sọ́fìn kíní tí a ní ó fẹ́ tí ń bá àwẹ̀ jẹ́ tá a fẹ́ dárúkọ yìí náà ni àlejìmá. Òun ni ká bóbìnrin sùn lọ́sàn-án àwẹ̀, àbí kóbìnrin pàápàá tẹ́ra ńlẹ̀ fọ́kọ rẹ̀ lọ́sàn-án àwẹ̀ yìí pé ó yá ká ṣe fàájì, ó yá ká ṣe fàájì, adùn mọ́mọ́ dẹ́kẹ́, adùn tí kìí dé ọ̀nà ọ̀fun, táǹpẹ̀ ní àlìjìmá, kí tọkọtìyàwó kan ṣeré ìfẹ́. Ṣe rí eré ìfẹ́ ipe àtọkùnrin àtobìnrin kí wọ́n kọlura wọn lọ́sàn-án àwẹ̀, kí wọ́n bára wọn lájọṣepọ̀, ọba àwẹ̀ jẹ́ o, ọba jẹ́. Kódà òun ló tiẹ̀ lágbára jù, òun ló lágbára jù, ìyá rẹ̀ ọ̀pọ̀ jù. Ẹni bá dẹ́rú ẹ̀ wò nínú àwẹ̀ tó já sí wípé ó wà lọ́sàn-án àwẹ̀, tó já sí pé ìyàwó rẹ̀ àbóbìnrin olóbìnrin kan ló lọ bá sùn lọ́sàn-án gangan nú àwẹ̀, ìrántẹ́nitọ̀ òun dá ìran ńlá ni. Irú ìyà tá a fi jẹrú eléyìí ni àwẹ̀ rẹ̀ ti bàjẹ́ already. Wá òun kò bá tó òun kò bá tó mọ̀gá làzọ̀, á jẹ òun náà níyà tí ó kira, nítorí pé ní tó kira lòun náà ṣe. Adùn ara ló sì gbé òun náà kọlu Ọlọ́run. Bọ́bá já sí pé adùn ara ló gbé kọlu Ọlọ́run tí ń jẹ́ ìbá obìnrin lájọṣepọ̀ ló sì ti wá rí i ṣe, ìyà táwa náà á fi jẹ ó gbọ́dọ̀ jẹ́ ìyà kan tí ó kira. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam nígbàtí ń bẹ láyé, arákùnrin kan ló lọ bá Ànábì ní sọ fún Ànábì pé halakitu, tèmi ti bá mi, halakitu, mo ti parẹ́ sáyé, halakitu, tèmi òfò ti bá mi níwájú Ọlọ́run. Ọ̀rọ̀kùnrin náà sọ bẹ́ẹ̀ fún Ànábì. Ànábì wọn sọ fún pé má halakak, kí ló kó parun bá ọ? Ó ní waqa'tu ala mura'ati fi nahari Ramadan. Ìyìn sáwọn bí mo ṣe ṣe gbà, mo sá lọ gerí ìyàwó mi lọ́sàn gangan nú àwẹ̀, mo sì ṣe, mo bá alájọṣepọ̀. Nígbà tó sọ bẹ́ẹ̀ fánábì, Ànábì sọ fún, Ànábì fi ń dá lójú pé àwẹ̀ rẹ ti bàjẹ́ o. Lànábì wá ka àwọn nǹkan tó lè fi tán ìrànjọ́ kan tó fi ba àwẹ̀ ẹnì jẹ́, tá ń pè ní ìbá obìnrin lò pọ̀. In tó fi ba àwẹ̀ jẹ́ nì, in tó fi tán ìrànjọ́ kan tó nì, lànábì wá kà fún. Ànábì kọ́kọ́ ń bèèrè lọ́dọ̀ arákùnrin yìí pé ǹjẹ́ o lágbára àǹtá àti kọ̀rọ̀kọ́bá, ǹjẹ́ o lágbára àti bọ́ okùn kó lẹ́rùn ẹrú, láti sọ ẹrú kan, ǹjẹ́ o lágbára àti lọ mú ẹrú kan kó sọ ọ́ dọmọlúàbí? Arákùnrin náà ní mẹ̀kúnnù Ọlọ́run ní mí, mi ò lágbára, olówó ló lè ṣerú ẹ̀. Ànábì wa tún sọ fún yín pé hal tastati' an tut'ima sittina miskinan, bó bá lágbára àti bọ́kùn ẹrú, ǹjẹ́ o lágbára láti fún ogógún èèyàn ogógún 60 personnes, ǹjẹ́ o lágbára láti fún àwọn èèyàn ogógún ọ̀nà mẹ́ta èèyàn ní àwọn mẹ̀kúnnù tẹ́bi ń pa, ǹjẹ́ o lágbára láti bọ́ wọn yó, láti fún wọn lóúnjẹ? Arákùnrin náà tún ní òun ò lágbára. Ànábì tún wá gbé nǹkan kalẹ̀ fún.
Ànábì sá gbé àwọn ìyàwó yìí, Ànábì gbé kalẹ̀ nítorí àkókò títí ń lọ. Ibi tá a fẹ́ lọ, ìyá nìkan là ń sọ la fẹ́ lọ eré ẹ̀ bíi ipe ìjọba àwẹ̀ jẹ́ àbí ó ba àwẹ̀ jẹ́. Ẹni bá ti lè bóbìnrin ṣe lọ́sàn-án àwẹ̀, àbóbìnrin náà tó bá ti lè lọ wọ́ ọkọ ẹ̀, tó lọ wọ́ tí wọ́n kí sí ara wọn títí títí tí kálámù wọn bá fi lè wọnú ìgò tàdá, kódà tó bá ti lè já sí pé ìdérí náà lásán, ìdérí haṣáfà, tó bá já sí pé orí náà lásán ló bá ti lè wọlé kàṣà, sàwá an amúná àwòlàmù yúmùnì, onítọ̀hún ó da omi àbí ò da omi àfẹ́ mọ̀, tí ìdérí náà lásán orí nǹkan ọmọkùnrin ni tó bá ti lè wọlé lẹ́ẹ̀kan náà, ẹnitọ̀hún àwẹ̀ rẹ̀ ti bàjẹ́. Ibi à ń lọ nù. Ìdájọ́ tí mo fẹ́ kà tẹ́lẹ̀ ni mo ní kí n dá dúró ná. Àwọn onídàájọ́ bá ti dédé wọn máa yànnà náà fúnra. Tó Al-Qur'ani sọ fún wa pé kulu washrabu hatta yatabayyana lakumul khaytul abyadu minal khaytil aswadi minal fajr thumma atimmu siyama ila layl wala tubashiruhunna wa antum aakifuna fil masajid. Wọ́n ní falẹ̀ ana bashiruhunna. Òru ààwẹ̀ lọ́lọ́run ní gbogbo ohun tó bá wù wá ká máa ṣe pẹ̀lú ìyàwó wa. Ọkọ ìyàwó, gbogbo ohun tó bá wù ẹ́ ṣe pẹ̀lú ìyàwó rẹ lóru. Lẹ́yìn ìgbà tá a bá ti ṣínu, tóòrùn bá ti lè wọ̀ títí fi kan gbogbo àsìkò tá à ń jẹ sàárè ni, ọ̀làǹfààní àti bá ìyàwó rẹ̀ ṣe tó bá wù ẹ́ tí nǹkan kan ò ṣàwẹ̀ rẹ̀. Àmọ́ tá a bá ti lè jẹ sàárè tán, tí àlùfájàrí bá ti lè yọ, ẹni tó bá jẹ́ mùsùlùmí aláwẹ̀ kò gbọ́dọ̀ súnmọ́ ìyàwó rẹ̀. Ẹni tó bá jẹ́ mùsùlùmá aláwẹ̀ kò gbọ́dọ̀ súnmọ́ ọkọ rẹ̀, kò sì gbọ́dọ̀ ta sí i. Kí Ọlọ́run dákun ṣe gbàdúrà ẹnì kọ̀ọ̀kan wa. Tó àwọn nǹkan èyí ni àwọn nǹkan mẹ́jẹ̀ẹ̀jọ tí àwọn àfáà kà fún wa pé ìmọ̀ ba àwẹ̀ jẹ́. Ṣé wá rí nǹkan mẹ́jẹ̀ẹ̀jọ wọ̀nyí? Bẹ̀rẹ̀ látòrí pé kéèyàn jẹun àbí kéèyàn mu àbí kéèyàn bóbìnrin lájọṣepọ̀. Ṣé rí àwọn eléyìí nì? Àbí kéèyàn ṣe hìjámà kí nǹkan wú sára èèyàn, kéèyàn wá ṣe hìjámà sí kó fi fa ẹ̀jẹ̀ nì. Láwọn nǹkan tí a máa ń ṣe látọ̀dọ̀ ara wa tí kìí ṣe pé ń wá gẹ́gẹ́ bí nǹkan oṣù àbí ẹ̀jẹ̀ ìbímọ. Tó bá ti já sí pé ìtawà náà lè fọwọ́ ara wa ṣe ni nínú àwọn nǹkan mẹ́jẹ̀ẹ̀jọ tá a kà sílẹ̀, tó jẹ́ nǹkan àwọn nǹkan bíi mẹ́fà tá a kà lẹ́ẹ̀kan. Wọ́n ní kíní wọ̀nyí, wàhálà mufattirat. Ṣe rí gbogbo àwọn nǹkan tá a ní máa ń bá àwẹ̀ jẹ́ yìí, yóò bá àwẹ̀ jẹ́, àmọ́ la tufsidu illa bi shurut. Àwọn kíní mẹ́jẹ̀ẹ̀jọ yìí kò lè bá àwẹ̀ jẹ́ àyàfi pẹ̀lú májẹ̀mú mẹ́ta tá a fẹ́ kà yìí. Májẹ̀mú mẹ́tẹ̀ẹ̀ta yìí bá ti pé lára nǹkan náà, ìgbà náà làwẹ̀ nítọ̀hún tó bàjẹ́. Alákọ̀ọ́kọ́, al-ilmu, ẹni tó jẹun àbẹ́ni tó mu lọ́sàn-án àwẹ̀, àbẹ́ni tó báyàwó rẹ̀ lájọṣepọ̀, àbẹ́ni tó ṣe hìjámà tó yọ ẹ̀jẹ̀ dúdú kúrò lára níbi tí nǹkan wú sí lára rẹ̀. Al-ilmu, ǹjẹ́ ó mọ̀ nípa rẹ̀ ipe kíní yìí ó ba àwẹ̀ jẹ́? Ǹjẹ́ ẹni tó jẹun lọ́sàn-án àwẹ̀, ǹjẹ́ ó mọ̀ pé oúnjẹ jíjẹ lọ́sàn-án àwẹ̀ máa ń ba àwẹ̀ jẹ́? Tó bá ti lè mọ̀, àjásí pé lóòótọ́ àwẹ̀ rẹ̀ bàjẹ́. Azikir, ǹjẹ́ ó rántí fi ṣe àbí gbàgbé ló mú? Tó bá já sí pé ó rántí fi ṣe, tó já sí pé amudan, tó já sí pé ó mọ̀ọ́mọ̀ fi ṣe ni, ìgbà náà làwẹ̀ rẹ̀ tó bàjẹ́. Ẹlẹ́ẹ̀kẹta nínú májẹ̀mú tó dìrọ̀ mọ́ àwọn kíní wọ̀nyí, alikọ́sùdù, ǹjọ́ dà níyàn pé mo fẹ́ mú mi fi mú ni? Ǹjọ́ dà níyàn pé mo fẹ́ jẹun ló fi jẹ́ ni? Àbí kò dà níyàn? Tó bá já sí ǹjọ́ dà níyàn pé mo fẹ́ báyàwó mi lájọṣepọ̀ ló fi ṣe é ni, àbí kò dà níyàn? Tó bá já sí wípé gbogbo májẹ̀mú mẹ́tẹ̀ẹ̀ta wọn yìí tó bá ti lè pé lára ọ̀kan nínú àwọn nǹkan mẹ́jẹ̀ẹ̀jọ àbí nínú nǹkan mẹ́fẹ̀ẹ̀fà tá a kà síwájú nínú nǹkan mẹ́jẹ̀ẹ̀jọ tí máa ń ba àwẹ̀ jẹ́ yìí, tí májẹ̀mú mẹ́tẹ̀ẹ̀ta yìí bá pé lára rẹ̀, làwẹ̀ rẹ̀ bàjẹ́. Àmọ́ tó kan bá fi lè yẹgẹ́ ń bẹ̀, àwẹ̀ nítọ̀hún kò bàjẹ́ o. Kájọ kẹ́tí ká gbọ́ dáadáa.
Àwọn àfáà sọ fún ẹ pé shartul awwal táwí yìí pé ẹni tọ̀hún ní láti mọ̀ yìí pé kíní yìí ń bà àwẹ̀ jẹ́. Náà ni àwọn sàábẹ́ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam wọ́n sọ fún ẹ pé aftarna ala ahdi nabi sallallahu alaihi wasallam fi yawmi gaimin. Sàábẹ́ ànábì kan ní sọ fún ẹ pé ànábì àwọn gbàwẹ̀ lásìkò ànábì làwọn wá túnu lákòókò ìgbà tí kùrukùru wà lójú sánmà, bí ẹ̀ṣújò, bí àkókò tí oòrùn yìí yọ tí gbogbo ẹ̀ wà sùúrù, ààrí kóòrùn yọ dípò ipa rí wíwọ̀ rẹ̀, làwọn wá fi làákàyè búkú àkókò tí wọ́n jẹ sáàrè ìgbà ibi tí àsìkò yìí ń tó yìí ó dàbí pásìkò sínú ti tó, wọ́n wá túnu. Lẹ́yìn ìgbà tí wọ́n túnu tán, summa tala'ati shams, lẹ́yìn ìwà gbà náà lòrùn wá yọ. Tẹ́rí wọ́n túnu láì jásí wípé oòrùn ti wọ̀, àmọ́ in tí ò jẹ́ kí wọ́n mọ̀ yí pé oòrùn ò tí wọ̀ òun ni àsàmáwò mugayyam, sánmà kùrukùru bò ó lójú, wọn ò mọ̀, wọn ò rí oòrùn yí pé ó ti lọ wọ̀ àbí ò tí wọ̀, wọ́n kà fi làákàyè wọn ni wọ́n fi búùkù pé ó dàbí pé oòrùn ti wọ̀. Lẹ́yìn ìgbà tí wọ́n wá túnu ọ̀hún tán ni wọ́n wá rí wípé lóòrùn wá yọ sí wọn, ni wọ́n wá rí pé oòrùn ò tí wọ̀. Walam ya'muruhum an-nabiy sallallahu alayhi wa sallam bil qada. Kí ni ìṣẹ̀lẹ̀ lójú ayé ànábì? Ànábì bá wò wọ́n sún fá báyìí, ànábì wò wọ́n, ànábì ó wá pa wọ́n láṣẹ yìí pé kí wọ́n dáwẹ̀ náà padà báwẹ̀ bá tán. Ń já sí wípé àwẹ̀ wọn wọlé, àwẹ̀ wọn ò bàjẹ́. Àmọ́ kí ni ọfà táwẹ̀ wọn ò fi bàjẹ́? Wọ́n ṣe kíní yìí ní jahilan, lẹ́ni tí ó mọ̀, àìmọ̀ ló dààmú wọn. Àwọn ò mọ̀ yìí pé oòrùn ò tí wọ̀ làwọn fi túnu. Àìmọ̀ ni lànàbì ṣe ìdájọ́ lórí ẹ̀, lànàbì ò ṣe sọ fún wọn yìí pé kí wọ́n dáwẹ̀ ní padà báwẹ̀ bá tán. Ànábì ní àwẹ̀ wọn ó lálàáfíà. Walaw amarahum bihi, tó bá já sí pé ànábì pa wọ́n láṣẹ ńjọ́ náà lọ́hùn yìí pé kí wọ́n dáwẹ̀ padà ni, lanukila ilayna, lanukila ilal umma, wọn ò bá ti ṣàlàyé àbárí kànú tíra yìí pé ànábì pa wọ́n láṣẹ pé kí wọ́n dáwẹ̀ padà. Àmọ́ dídákẹ́ tànábì dákẹ́ ńjọ́ náà, tànábì ò pa wọ́n láṣẹ pé kí wọ́n dáwẹ̀ padà, ń fi ń yé wa wípé àwẹ̀ wọn ò bàjẹ́. Falamma lam yunqal ma tawafuri dawa'i ala naklihi ulima anna nabiyya sallallahu alaihi wasallam lam ya'muruhum bih. Lópin ìgbà tí wọn ò ti gbé wá fún wa ipe àwẹ̀ àgbà ànábì sọ fún wọn pé kí wọ́n dáwẹ̀ ní padà, lẹ́yìn tó sì já sí pé ó ṣojú ànábì, tànábì sì láǹfààní àti sọ fún wọn pé kí wọ́n dáwẹ̀ padà pé àwẹ̀ wọn bàjẹ́. Lópin ìgbà tànábì ò ti sọ fún wọn pé àwẹ̀ bàjẹ́ tó sì ṣojú rẹ̀, tànábì ń bẹ láyé tí gbogbo kíní ìṣojú ẹ̀, tànábì ò sì pa wọn láṣẹ yìí, ń fi ń yé wa wípé àwẹ̀ wọn ò bàjẹ́ nìyẹn o. Lápèjúwe, àwọn afáàtú sọ fẹ́ pé law qama al-insanu minan nawm, wọ́n tún má pèjúwe kan, wọ́n ní ká sọ pé kéèyàn dìde lẹ́nu oorun nísìn, yazunnu annahu fi layl, òun wá rò yí pé òun tún kù nú òru, fa'akala aw shariba, ló bá lọ dé oúnjẹ ló jẹ ló mu, summa tabayyana lahu anna akilahu wa shuribahu kana ba'da tulu'il fajr. Èèyàn sùn, ó jí láàrin òru, òun rò pé òun tún kù lẹ́nu òru, òun tó rò pé òun tún bẹ nínú òru ni, ó wá sún sí di ọkà, ó sí ọkà, ó jẹun láníyàn wípé àlùfájàrí ò tí ì yọ. Lẹ́yìn ìgbà tó jẹun bùṣe, ó gbómi ló mu sórí ẹ̀, ní ṣẹ̀ṣẹ̀ wá ń hàn sí wípé àlùfájàrí ti yọ, bóyá níkẹyìn náà ni a ń gbọ́ ní à ń ṣe salamu alaikum wa rahmatullah, salamu alaikum wa rahmatullah nínú mọ́sálásí tó wà lẹ́gbẹ̀ẹ́ ilé ẹ̀, ló wá ṣẹ̀ṣẹ̀ rí pé yéè, òun ti jọ̀sán. Fa innahu laysa alayhi qada li'annahu kana jahilan. Irú ẹni bẹ́ẹ̀ wọ́n ní kò ní san àwẹ̀ ẹni padà, nítorí pé kí ni ó ṣe kíní ìláìmọ̀ ni.
Mo rò pé gbogbo à ń gbọ́ àgbọ́yé kìíní yìí. Májẹ̀mú àkọ́kọ́ òun nu. Májẹ̀mú ẹlẹ́ẹ̀kejì, an yakuna zakiran, òun ni pé kẹ́nítọ̀ òun kó rántí pé kíní yìí, kó rántí dáadáa, kó má jásí pé gbàgbé ló mú un ṣe. Gẹ́gẹ́ bí ẹni tó jẹun àbẹ́ni tó mu lẹ́tọ́ pé gbàgbé ló mú un ṣe, fa inna sawmahu sahih, àwọn afáà ní àwẹ̀ rẹ̀ ọlálàáfíà, kò sì ní san padà. Kí ni wọ́n fi ṣe ẹ̀rí? Òun ni rabbana la tu'akhizna in nasina aw akhtana. Ọlọ́run ò mọ́ mú wa ńgbà tá a bá ṣe ṣìṣe nǹkan àbá àgbàgbé fi ṣe, mọ́ mú wa lórí ẹ̀. Ṣáàtù ẹlẹ́ẹ̀kẹta, májẹ̀mú ẹlẹ́ẹ̀kẹta tí ààwẹ̀ èèyàn yóò fi bàjẹ́ lérí àwọn nǹkan méjèèjọ wọ̀nyí, òun ni alikọ́sùdù, òun ni kéèyàn mọ̀ọ́mọ̀, kéèyàn dà níyàn fún fi ṣe nǹkan náà. Wa huwa an yakuna al-insanu mukhtaran li fi'lin hadha al-muftir. Òun ni kéèyàn mọ̀ọ́mọ̀ kó fi lọ dín nǹkan tí máa ń túyàn lẹ́nu yìí, tí máa ń bá àwẹ̀ èèyàn jẹ́ yìí, kéèyàn dà níyàn pé tó mo fẹ́ lọ jẹ oúnjẹ, mo fẹ́ lọ mu nǹkan, mo sì rántí dáadáa, kó dà níyàn rẹ̀ kó lọ dín rẹ̀ kó lọ ṣe. Ẹni bá lè dánrú ẹ̀ wò, irú ẹni bẹ́ẹ̀ àwẹ̀ rẹ̀ bàjẹ́ ni. Àmọ́ tó bá já sí wípé kò dàníyàn, ó ṣe èsì fi ṣe é ni, kì í ṣe bóyá ó mọ̀ọ́mọ̀ fi ṣe é, kì í ṣe bóyá ó mọ̀ọ́mọ̀ fi lọ jẹ oúnjẹ yìí ni, irú ẹni bẹ́ẹ̀, àbí kì í ṣe pé ó mọ̀ọ́mọ̀ fi mu omi ni, irú ẹni bẹ́ẹ̀ àwẹ̀ rẹ̀ kò bàjẹ́ o. Kí Ọlọ́run dákun mọ́sá ìgbàdúrà ẹnì kọ̀ọ̀kan wa. Èyí tí awé fúnra wa yìí, kọ́lọ̀ má ṣe ní àwé mọ́ fún wa. Ẹ̀yin náà tẹ́ gbọ́, kọ́lọ̀ má ṣe ní àgbọ́mọfẹ́yìn náà, àtonílé àti àlejò tí ń kọjá tó wálé wa tí ń wo ètò yìí, Ọlọ́run kò ṣe wá lẹ́ni tí ètò yìí ó wúlò fún, tá a jàǹfààní rẹ̀ níhìn ayé, tá a tún jàǹfààní rẹ̀ ní gbangba kìyàmà. Àwọn tó ń ná owó sórí ètò yìí, àwọn ọmọ bàbá Sẹ́fù Sàkáàrí kọ́ṣe tí wọ́n ní ká máa yànnàná mímọ́ Islam ságbáyé, kí Ọlọ́run dákun má jẹ́ kí ọlá wọn má jẹ́ ó bàjẹ́, má sọ wọ́n di ọlá rẹ̀hìn, sì má jẹ́ kí ọlá kó pòórá lọ́dọ̀ wọn, jẹ́ kí wọ́n lo ọlá yìí títí káwọn náà fi lé ọmọ lọ́wọ́, gẹ́gẹ́ bí bàbá wọn ṣe lò ó títí táwọn náà fi lé àwọn ọmọ lọ́wọ́. Ọlọ́lá hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Subhanaka allahumma wa bihamdik, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun, wa salamun ala al-mursalin, walhamdulillahi rabbil alamin.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.